Ọkọ mi ni o, kò ń ṣọ̀rẹ́ mi o, ọkọ mi ló ní a jọ ní problem o. Nínú ilé tá jọ ń sùn ló gbé ẹni yẹn wá, débi pé ó pack ẹrù mi kúrò nínú yàrá, ó kó sínú bedroom. Àwọn èèyàn ṣáà tún bá wa sọ wípé kíni girl tó fún lóyún yẹn ò bímọ yẹn, kò bí ọmọ yẹn. Wọ́n ṣáà tún padà dàrú, ìyẹn lọ ṣẹ́ oyún àbí nǹkan kan, mi mọ bó ṣe ṣàpadà ṣe.
Lọ́rọ̀ kan nísìnyí, torí pé wọ́n fún ẹlòmíì lóyún ló ṣe change sí ẹ̀yìn.
Ìyẹn lọ o. Ọ̀pọ̀ bó ṣe fúnyàn lóyún tó, wọ́n bá mi sọ settle ẹ̀, mo tún padà síbẹ̀. Mo padà síbẹ̀. So pípadà tí mo padà síbẹ̀ ni mo tún rí ẹlẹ́ẹ̀kejì. Jẹ́ pé ìyẹn tiẹ̀ nágbára gan.
Látìgbà yẹn nísìnyí tí ọ̀rọ̀ yẹn àtọkọ yín yẹn ti wá ṣẹlẹ̀, ẹ wá tí rẹ́ lómi àbí kẹ́ ẹ fẹ́ lómi, àbí ṣé àwọn èèyàn ò toast yín ni àbí báwo?
Látìgbà tọ́rọ̀ èmi àti ẹ̀ ti ṣẹlẹ̀, mo rí toaster, but èmi believe pé kéèyàn máa toast èèyàn ní street kò ń ṣe nǹkan tó bá ojú mu, because mo fi ara mi dúró yáwó fún un.
Ẹ̀yin tèmi, what's pumping? Another episode lórí ohun ìfẹ́ fi ojú mi rí. Mo ní sister mi yìí báyìí táwọn náà fẹ́ sọ one or two tí àwọn ti pass through nípa ìfẹ́ rí. Àǹtí, orúkọ yín?
Orúkọ mi ni Àríkẹ́.
Okay.
Bẹ́ẹ̀ni.
Àti ibo lẹ ti wá mà?
Mo wá láti Ìkòròdú.
Ṣé ó ti pẹ́ tẹ́ ti máa ń wo àwọn program mi àbí?
Ó ti pẹ́ gan tí mo ti máa ń wo program yín gan. Ó ti pẹ́ gan tí mo dẹ̀ ti ń wá connection mo máa rí yín, but mo dúpẹ́ fọ́lọ́run pé mo rí connection yẹn.
Ẹ ní pé ẹ fẹ́ wá ṣe experience àwọn nǹkan tí ìfẹ́ ti fojú yín rí. Ṣé ọ̀rẹ́ ló ṣẹ̀ yín ni àbí ọkọ àbí alágbàgbé? Torí kò ń ṣe ọkùnrin nìkan lèèyàn máa ń nífẹ̀ẹ́, èèyàn lè nífẹ̀ẹ́ ọ̀rẹ́, èèyàn lè nífẹ̀ẹ́ àbúrò ẹ̀, èèyàn lè nífẹ̀ẹ́ relative ẹ̀. So kí lẹ fẹ́ wá sọ fún wa?
Ọkọ mi ni o, kò ń ṣọ̀rẹ́ mi o. Ọkọ mi ló ní a jọ ní problem o. Ọkọ mi ni o.
Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ó ti lọ bí 3 years báyìí. Kí n bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Èmi àti ẹ̀ kàn ní issue kékeré kan ni. Bí 3 years yẹn. Ọ̀dọ̀ ẹ̀ ni mò ń gbé pẹ̀lú ọmọ méjì. So ìgbà tí issue yẹn bẹ̀rẹ̀, mo ṣáà excuse ẹ̀ pé torí ẹ̀mí mi, torí mummy ẹ̀ náà, problem ló jẹ́ fún mi ní time yẹn. So mo wá excuse ẹ̀ díẹ̀, àṣé ó ti fúnyàn lóyún ní time yẹn. So ó ṣá inú ilé tá jọ ń sùn ló gbé ẹni yẹn wá, débi pé ó pack ẹrù mi kúrò nínú yàrá, ó kó sínú bedroom. Àwọn èèyàn ṣáà tún bá wa sọ wípé kíni girl tó fún lóyún yẹn ò bímọ yẹn, kò bí ọmọ yẹn. Wọ́n ṣáà tún padà dàrú, ìyẹn lọ ṣẹ́ oyún àbí nǹkan kan, mi mọ bó ṣe ṣàpadà ṣe.
Lọ́rọ̀ kan nísìnyí, torí pé wọ́n fún ẹlòmíì lóyún ló ṣe change sí ẹ̀yìn.
Ìyẹn lọ o. Ọ̀pọ̀ bó ṣe fúnyàn lóyún tó, wọ́n bá mi sọ settle ẹ̀, mo tún padà síbẹ̀. Mo padà síbẹ̀. So pípadà tí mo padà síbẹ̀ ni mo tún rí ẹlẹ́ẹ̀kejì. Jẹ́ pé ìyẹn tiẹ̀ nágbára gan tó fi jẹ́ kí n kúrò ńbẹ̀ up till now.
Ẹ má bínú pé mo ṣe é pé mo fẹ́ máa wọnú yín jù. Ṣé ẹ lè sọ nǹkan tí ẹlẹ́ẹ̀kejì yẹn?
Ẹlẹ́ẹ̀kejì tí mo rí, kò ń ṣe nǹkan tó really nágbára, but ó nágbára náà. Because mo fi ara mi dúró yáwó fún un.
Ẹ fi ara yín dúró yáwó fún wọn.
Bẹ́ẹ̀ni. Mo ní àbúrò kan, ó ń bẹ́yàn ta cement. So time yẹn, ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ send ẹrù sí láti abroad. So kò wá sí owó ní time yẹn, kò sówó lọ́wọ́ ẹ̀. Mo wá wò pé ṣé kíní máa bọ́mọ ní ọwọ́ ni.
Ọwọ́.
Mo ṣáà bá yá owó ní ọwọ́ àbúrò mi yẹn. Ẹni yẹn deposit owó cement fún un. Wípé tó bá yá, òun máa wá kó. Mo wá ní tó bá ti kó sáré yá mi ní owó yẹn pé tẹ́rù yẹn bá ti dé, àá dá owó yẹn padà. Ẹrù yẹn ṣáà dé, mọ́tò bá ẹrù yẹn dé, nǹkan kan báyẹn. So a ṣáà ń ta àwọn ẹrù yẹn, ó tó kọ́kọ́ mi dáwó padà, kò dá owó padà, débi pé ọmọ tí mo yá owó lọ́wọ́ ẹ̀ yẹn, ó ti di ẹni tó ti ń pọ́n mi lé tẹ́lẹ̀, ó ti ń disrespect mi wípé wàhálà tiẹ̀ ti wà gidi gan. Mo ṣáà kúrò lọ́dọ̀ ẹ̀ ní time yẹn. Ó ní wọ́n jíṣẹ́ fóun pé kí n ṣì kúrò nílé náà. Pé wọ́n jíṣẹ́ fóun pé kí n ṣì kúrò nílé, pé tí n bá kúrò nílé àtòun pẹ̀lú àwọn ọmọ pé nǹkan lè ṣẹlẹ̀. Mo dẹ̀ rò pé ìwọ náà ló délé ló sọ fún mi pé wọ́n ní kí ẹ ṣì kúrò nílé. Ojú tèmi dẹ̀ ti ń rí bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Wọ́n rò pé since tó ti ní kó kúrò nílé, tó dẹ̀ jẹ́ pé ìwọ ló kọ́kọ́ kúrò ní ilé. Ah! Ó sọ, ó kọ́ àwọn ọmọ ẹ̀, ó ní tó bá wù mí kémi kúrò o, torí ó jẹ́ message fún wọn pé kí wọ́n kúrò ní ilé o. Ó ṣáà ká àwọn ọmọ ẹ̀, ó lọ ní time yẹn. Èmi náà mo lọ sọ́dọ̀ àwọn family mi pé mi ò tẹ̀lé ẹ lọ́dọ̀ mummy ẹ o, because mi ò lè máa ṣe ìrùdì bí ìwọ ṣe ń ṣe ìrùdì tẹ̀lé mummy ẹ kiri. Jẹ́ ká lọ rent ilé, tó bá tiẹ̀ jíṣẹ́ fún ẹ pé kó kúrò ní ilé tó ń gbé, jẹ́ ká lọ rent ilé, bó tiẹ̀ jẹ́ yàrá ẹyọ kan ká jọ wà ńbẹ̀. Ṣé dandan ni kó tẹ̀lé mummy ẹ ni?
Mi ní kó má tẹ̀lé mummy ẹ̀ bọ̀, bí ẹ̀ẹ̀kan lóṣù àbí ẹ̀ẹ̀mẹta lóṣù, wàá máa yọjú sí èmi náà máa yọjú sí wọn bọ̀. Ìwọ náà ó ní pé ká ṣáà jókòó sọ́dọ̀ mummy ẹ̀, of which mummy ẹ̀ ló kọ́lé tá a jọ ń gbé yìí náà. So wọ́n kọ́lé síbòmíì, wọ́n wá ní ká kúrò ńbẹ̀ yẹn, ìwọ tún ní ká tún gba bòmíì tí wọ́n wà lọ. Ṣó mọ̀ bóyá torí mummy ẹ̀ lọ ṣe jẹ́ message yẹn? Èmi ṣáà wà lọ́dọ̀ àwọn parents mi ṣá títí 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 tí mo wá pè, mo ní kó bá mi káwọn ọmọ mi pé since tó yẹ pé o ò ready láti gba.
So Ẹ ti bímọ bẹ́ẹ̀ wá?
Mo ti bímọ.
Ẹ jọ̀ọ́, ṣé mo ẹ lè dìde kẹ́ jẹ́ kí n rí yín dáadáa? Ah, ẹ wá jókòó padà.
Mo ti
Ẹ jọ ẹni tó ti bímọ o.
Mo ti bímọ.
Ẹ ní àwọn ọmọ, ṣé ọmọ mélòó ti bí?
Ọmọ méjì.
Ọmọ méjì tọ̀tọ̀.
Mo ti bímọ méjì.
Ẹ jẹ́ ẹ tún kùn yín yẹ̀ wò. Kò dàgbà pé ti bímọ.
Mo ti bímọ méjì.
Ah, hey. Mo ń gbọ́ yín.
So ó ṣáà kó àwọn ọmọ yẹn, ó kó àwọn ọmọ yẹn padà wá bá mi ìgbà tí mò ń worry ẹ̀ pé kó bá mi kó àwọn ọmọ mi. Later ṣá, mo wá wò pé kò fún wọn lówó oúnjẹ, kò ṣe kankan mọ́. Àwọn èèyàn ní kíní kí wọ́n kó wá kó àwọn ọmọ yẹn. Òun náà dẹ̀ ń rojọ́ kiri pé táwọn ọmọ òun bá wà lákàtà òun, wọ́n á jẹun. Ó ṣáà tún kó àwọn ọmọ ẹ̀. So owó yẹn nísìn, kò sọ pé òun máa san, kò sọ pé òun ò ní san.
Ẹni tí bẹ̀yẹn kẹ́ ẹ̀ ń di ó ń dà yín láàmú pé láti lè sanwó yẹn.
Kò dé mi láàmú mọ́ o, because èmi ti sọ fún un pé since tó ti jẹ́ pé ojú ẹ̀ ló ṣe kówó yẹn wá bá mi, tó dẹ̀ sọ wípé òun máa san. So òun náà ni Kó lọ bá.
kó lọ bá.
Ṣó mọ̀ pé tó bá jẹ́ pé ò wá bá wa papọ̀ ń sìn pé daddy lágbájá, mo fẹ́ yá yín lówó yìí, ṣé kóun yá wọn? Ó ní wàá san, ẹ̀yin náà la jọ fẹ́, èmi àtòun náà la jọ fẹ́
lò ó. So láti ìgbà yẹn nísìnyí tí ọ̀rọ̀ yẹn àtọkọ yín yẹn ti wá ṣẹlẹ̀, ẹ̀ wá tí rẹ́ lómi àbí kẹ́ ẹ fẹ́ lómi, àbí ṣé àwọn èèyàn ò toast yín ni àbí báwo?
Látìgbà tọ́rọ̀ èmi àti ẹ̀ ti ṣẹlẹ̀, mo rí toaster, but èmi believe pé kéèyàn máa toast èèyàn ní street kò ń ṣe nǹkan tó bá ojú mu. Èmi dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé máa ń sáré like èèyàn, so mi ò dẹ̀ fẹ́ nǹkan tó ṣe mí lákọ̀ọ́kọ́ kó tún ṣe mí ní ẹlẹ́ẹ̀kejì. So reason mo rí toaster.
But èmi ò bá advice yín, tó bá yẹ pé bóyá nísìnyí pé ẹ̀yin àtọkọ yín ẹ ti fira yín lẹ̀ tipẹ́, ẹ máa fún ẹlòmíì náà ní try again náà ni. Ah, èèyàn lè, obìnrin ò lè dá ṣáyè.
Mo ò lè fọ́kùnrin o. Mo prefer kí n máa ṣiṣẹ́ mi, kí n ṣiṣẹ́, kí n wà okay. Ṣé mọ̀ pé tóbìnrin bá wà okay, fúnra ọkùnrin ló máa wá wá pé à, even kéèyàn má fẹ́ accept ẹ̀, ó máa fẹ́ kú sẹ́nu ọ̀nà yẹn pé ọmọ yìí wà okay, ó ń ṣiṣẹ́.
Tòótọ́ ni náà, but síbẹ̀síbẹ̀ náà, kò sí bóbìnrin ṣe fẹ́ lè wà okay tó, tí obìnrin tí ò bá tí ì lọ́kọ kò tí ì wà okay náà ni. Ṣé tí èmi bá bá yín rí èèyàn bóyá, torí mo mọ̀ pé àwọn fans mi yìí olójú kò mú lọ ni wọ́n, tó bá rí yín tó bá ní pé àwọn like yín, ṣé ẹ máa ṣe?
Mi ò lè ní mi ò ṣe, because ẹ mọ̀ tóbìnrin náà bá wà tí ò ní ẹni tó ń date, àrífín máa máa wọ̀.
Bẹ́ẹ̀ni náà.
Sọ̀wọ́n tí ò yẹ kó rí fín ló máa máa rí fín. Tí n bá réèyàn tó wà okay, tó serious pé yes, mo fẹ́, mo need serious relationship o.
Ẹ má bínú, ṣé mo lè béèrè age yín?
29 years ni mí.
Okay. Ẹ dẹ̀ ní pé tí ẹ bá rí èèyàn tó wà okay.
Tí n bá réèyàn tó wà okay, mo ò after owó o.
But ṣé ẹ ṣì lè bímọ sí ṣá?
Why not? Mo lè bímọ now. But kí n tó bímọ, màá kọ́kọ́ wo stand ẹni yẹn náà pé ṣé tí n bá tún enter ilé, ṣé kò tún ní sí problem fún mi? Because irọ́ ló pọ̀ ń tà sí, kò sọ́kùnrin kankan mọ́.
Òótọ́ ni náà. Ẹ ṣé tẹ máa bá wa wo program wa lẹ lágbára Ọlọ́run, àwọn èèyàn gidi tó bá nífẹ̀ẹ́ sí yín, èmi á gba nọ́mbà yín, so èmi á contact yín tó bá ti message mi. Ẹ tí bàbá wa máa wo ètò wa.
Kò sí wàhálà.
Ẹ bá wa máa like, ẹ bá wa máa share, ẹ bá wa máa comment. Ẹ dáhùn pé ẹ ní interest lórí àǹtí ẹ lè tó sọ pé àwọn ò love mọ́ yẹn, irọ́ ni. Ẹ̀yin ẹ message èmi, ẹ message, ẹ bá mi ṣe 360, ẹ dìde kẹ́ ẹ lọ kẹ́ ẹ bọ̀. Bọ̀ wàhálà àǹtí yóò jọ ẹni tó ti bímọ o. Ah ah, ẹ máa bọ̀ báyìí. Wàhálà ẹ̀ jọ ẹni tó ti bímọ rárá, ẹ tún wá ní méjì.
Mo ti bímọ méjì.
Ah ah, Ìkòròdú dẹ̀ lẹ́ ń gbé àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má worry, tí mo bá ti ṣe fídíò yìí, tó bá ti yànjú, tó bá ní interest nínú yín, màá message yín, ẹ lè wá máa lọ. Ẹ ṣé gan.
Alright.
Ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́, ẹ bá mi like, ẹ share, ẹ comment. Mo nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé o.